Múráyé mo sáfáyé, Àyìndé múráyé mo sáfáyé o, múráyé mo sáfáyé, ẹ̀rù ẹ̀dá má bà mí, múráyé mo sá ẹ̀rù má bà mí o, ìbùnú rẹ̀ ọmọ àdá.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi nílé lóko lájò níbi gbogbo tí ẹ ti ń wò wá. Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín gbogbo bí ẹ ṣe ń tẹ̀lé wa, tí ẹ ń kílìkì sórí péèjì wa. Àdúrà yẹn á gbà, àní wá ẹnì kankan tì. Ẹ lórí ètò tó kọjá ní ọ̀sẹ̀ tó kọjá, òun ni a mú àbọ̀ rẹ̀ wá lórí bí ẹ ṣe kọ́mẹ̀ǹtì, tí ẹ sọ̀rọ̀ sọ́tún, tí ẹ sọ̀rọ̀ sósì, gbogbo ẹ̀ la wá papọ̀, àwa sọ lódìdí kan.
Bẹ́ẹ̀ ni, à ń tẹ̀lé yín bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Ẹ a ti pè wọ́n papọ̀, àtọkọ àtìyàwó. Wọ́n ní pé ọ̀rọ̀ ẹbí lélẹ̀, wọ́n ti lọ sínú ẹbí, wọ́n ti yanjú ẹ̀ fún wọn. Ọkọ ti mọ mistake ẹ̀, ìyàwó náà ó ti adjust mistake ẹ̀. Ẹ lágbára Ọlọ́run, àní rí wàhálà, ilé àtọ̀nà wa ò ní bàjẹ́, ilé àtọ̀nà wa ò ní dàrú, àní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ.
Àlàbí ọjọ́ yẹn máa rí o bàbá.
Màmá Ereko ti gbé jáde, sinimá olókìkí Ilé Ìmọ̀ lákọlé rẹ̀. Ó lè jù, ó ga jù, ó lágbára jù, kí ló dé o? Ẹgbẹ́ ẹyẹ wò, iṣẹ́ ju iṣẹ́ lọ.
Ojúra wọn lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀ kò láfiwé o. Sinimá ti tún Ilé Ìmọ̀. Wọn ò péré, wọn ò láàrẹ̀. Ọ̀kanjọ́ ọ̀jẹ̀ wọn mọ̀ pé. Wọ́n gé ẹran máa wọ wọn jojú mẹ́rin. Wọ́n sọ̀rọ̀ anádìbá mi kojúmọ́ tó mọ́. Sinimá ti tún Ilé Ìmọ̀. Wọ́n ní kíkì ni wọ́n ṣàkàpọ̀ ẹkùn. Onírọ́ ni kò lè ṣeé ṣe. Ọdúnladé Adékọ́lá ò gbọ́dọ̀ bí. Ìjàjà ara sọ. Ní gbogbo ilé ṣe ń kó yìí, ní gbogbo ilé wa dàrú. Àṣírí agbára ní bolo ti wá. Sinimá titun Ilé Ìmọ̀. Ó fi gbọ́rọ̀ títí. Mo rẹ́ ni kí Aláwùsá màmá eré kó tún ṣẹlẹ̀ yóò kọjá àfẹnuròyìn ẹjọ́. Iṣẹ́ bàbá iṣẹ́ ni Òkìkí Afọláyan ló direct yẹ.
Alẹ́ ọjọ́ ìgbéyàwó, ó máa ń dùn yàn ni àbò máa ń dùn mọ́yàn?
Ó máa ń dùn mọ́ mi.
Kò yé mi, mi ò understand. Bí miracle ló jẹ́ lójú èmi náà.
Ó ti dé bí stage pé kó máa fi ra ẹ̀ bẹ ọkùnrin pẹ̀lú gbogbo structure tó ní.
Ọba àtìjòyè máa jà, kò dé ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Why is it all the time ló máa admire wife?
Láti lọ sídìí òrìṣà kankan, ó léwu o.
Àìmọye ìgbà ní Fati mọ́mọ ẹrú tó sọ ọ́ dọba.
Ifá ní sọ fún yín pé kò ní ké bí eku o, wọ́n lẹ́yẹ ò ní ké bí ẹyẹ, Ifá lọ́mọ èèyàn ò ní fọ́ bí ọmọ èèyàn.
Ẹ wo, mímí kan ò lè mí yín bẹ́ẹ̀ bá ń jó lọ́wọ́ wájú báyìí, á dẹ̀ máa jó tẹ̀lé yín lẹ́yìn.
Sáré Taiwo Hassan Ogogo. Ọdúnladé Adékọ́lá. Ajiwasi Ọlábí Pasuma. Múrẹ́nìkẹ́ Aláwùsá màmá Ereko. Esther Kalẹ̀já Yẹniọlá. Wùmí Toríọlá. Àǹtí Ramata. Bímbọ́ Success. Ọ̀túnba Jíbíkẹ́. Ladi Fọlárin. Kúnlé Afọ́. Kẹ́mi Kọ́rẹ́dẹ́. Alhaji Bama. Lọ́lá Ajíbọ́lá. Àfíìsì Ẹniọlá. Túndé Adẹ́rìn Òye. Ògbólúkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Ilé Ìmọ̀. Subtitled in English. Ó ti wà lórí YouTube báyìí o.
Ìwọ tí wọ́n wù yẹn, ṣé wà tó dáa?
Àpáta TV ni. Ẹ click sí channel yẹn kẹ́rìíran wò. Ilé Ìmọ̀. Agbára gba sinimá tó dúró gbangba gidigba ní ẹgbàá bẹ́ẹ̀.
Orí adé àgbẹ̀.
Ṣé rí ètò tèmi, ó ń lágbára gan. Ah, tó bá jẹ́ ìwọ, kí ló máa ṣe? Tó bá jẹ́ èmi, kí ni máa ṣe? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ agbára wa ní ìmọ̀ràn. Ṣé rí ètò tèmi, ọkọ àtìyàwó ló dálé lórí o. Ọkọ ó ń ṣe ojúṣe ẹ̀ déédéé nínú ilé. Ìyàwó yìí láìkí kàrámọ̀, gbogbo òde ló máa ń lọ, gbogbo gèlè báyìí ló fẹ́ rà, aṣọ gbogbo ẹ̀. Ọkọ dẹ̀ ń ṣe ojúṣe, ó ń fún lówó, ó ń ra aṣọ, ó ń ra bàtà, ó ń ra gbogbo nǹkan fún. Ọkọ wa tiraka, ó dá àwọn àjọ, ó gba àjọ, ó ralẹ̀, ipá pin, kò rówó kọ. Ó dẹ̀ pé ìyàwó jókòó, ó mú lọ sórí ilẹ̀, mo ti ralẹ̀ o, kò ságbára láti kọ́ ń sin ìwà máa kọ́ tó bá yá. Wọ́n dẹ̀ ń bá gbèsè ayé wọn lọ. Lójijì, ọkọ ìyàwó bá jí ọkọ, olówó orí mi, àlẹ́ ẹlòmíì kò sórí kìtì ò kí máa jà.
Gbogbo èrò ọkọ rẹ̀ ni pé ìyàwó rẹ̀ ó jẹ́ onígbàgbọ́ tó máa ń gbàgbọ́, tó máa ń gbàdúrà. Ó ti rò pé báyà ó fẹ́ lọ mú òun lọ sí ọ̀dọ̀ pásítọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo èrò ọkàn rẹ̀ nìyẹn.
Ó sọ fún yín pé mo ní surprise fún tílẹ̀ bá mọ́ àdébì kan. Nígbà tán wá lọ, tán ń lọ, wọ́n kàn ń lọ, wọ́n kàn ń lọ. Ọkọ ní àà, ìyàwó mi, surprise yìí ti ń lọ jìnnà, àbó fẹ́ lọ tà mí ni. Ó ní àà, máa ṣe wá ta olówó orí mi, mi ì lè ta yín. Nígbà tó máa ṣe tẹ́, ṣe ló fi lé jọ̀rànjọ̀ràn, ilé mà tóbi, tẹ́ bá jorí ahun, ẹ di orí mú pé yé ajé o, ilé ìtóbi débi pé Ó ní ọkọ mi, èmi ni mo kọ́, èmi lọ́lọ́run jogún ẹ̀ fún. Ah, tí ọkọ máa rí báyìí, ah, my dear.
Kẹ́dẹ̀ máa wò ó, kò kí ń ṣe ilé yẹpẹrẹ o, kò kí ń ṣe ilé pé kákàn kọ́ ká mánéjì. Ilé àgbàyanu gidi tẹ́ pé tẹ́ bá débẹ̀, ẹ kí ajé kù jókòó. Bí ọkọ ṣe débẹ̀ lọ́kọ ní, "Ah, ìyàwó mi, ò ṣèyí tán." Ṣé rí tọkọ máa múdì ṣe ló múdì lọlẹ̀ pa. Tí ọkọ máa lajú, ilé ìwòsàn lọkọ ti lajú. Ẹ̀yin èèyàn mi, níbikíbi tí ẹ ti ń wò wá àti ibi tí ẹ ti ń gbọ́ wá, ní ọkùnrin ní obìnrin, kí ló lè fà á kí ìyàwó kí ó ralẹ̀ láti tó ti ṣe foundation títí tó fi gbé dókè láì sọ fọ́kọ? Paríparí ẹ̀, ohun tó le jù ni pé kò tún forúkọ ọmọ sí, kò forúkọ ẹnìkankan sí, orúkọ bàbá rẹ̀ ní ó fi sí. Ẹ dẹ̀ mọ̀ pé ọkọ ló ti ń bọ́, ló ń gbé bùkátà nínú ilé, jíjẹ múmu, afẹ́wọṣọ, ọmọ fẹ́ rí iléèwé, tí ọkọ dẹ̀ ti pè ìyàwó jókòó pé, "À, ìyàwó mi, mo ti ralẹ̀ o, báwo la ṣe kọ́?" Tó bá jẹ́ ẹ̀yin ni, tó bá jẹ́ èmi ni, ẹ jọ̀ọ́, kí la máa ṣe sí ọ̀rọ̀ tó wà?
Lórí ètò Múwèé Múwèé lẹ́tọ̀, ẹ bá wa dá sí, ẹ là wá lọ́yẹ̀, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, 08252544450.
Ọ̀ kẹ́ tún pè wá sórí nọ́mbà yìí, 08117112511.
Bẹ́ẹ̀ ni, ẹ pè wá, àwa ní tiyín, ẹ̀yin ní tiwa. Ẹ máa bá wa ká lọ lórí ìkànnì wa,
Timi Love TV.
Ó dàbọ̀, ó dìjọ́ mẹ́jọ.